See you like a confidant, but I don't know if you are a friend or a foe. What will you do to me if you are the one? Oh, ìyá ni wúrà, yeah, whoa. Ìyá ni wúrà ni wọ́n wí. Màmá mi, are you a friend or a foe? I hope you wouldn't treat me like a modern slave, 'cause I cherish you so much, but I don't know what your mind is like.
Kò pé o, bọ̀ mo ti sọ fún wọn kán sọ̀tẹ̀. Tí n bá wá dé fúnra mi, màá wá kà á fúnra ra mi, bọ̀ wọ́n ti confirm fún mi pé wọn ò pé iye tí mo sanwó ẹ̀, so ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Mumsy, mumsy.
Ẹ hold on, màá kọ́ ọ padà. Adédayọ̀.
Mo ti wò yín nílé náà.
Ó kàn ní kí wá nájú ń ta ń bí mi.
Mumsy, mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Mummy Lizzie, she's not just in support of our union.
Ṣọ́n sọ fún ẹ pé mi support? Èmi gan support ẹ.
Mummy, Elizabeth mò ń sọ. Mummy náà, kí ló tún ṣẹlẹ̀ báyìí sìn?
Adédayọ̀, I am your mother. Mi ò dẹ̀ lè rí iná lẹ̀ kí ni kò tọwọ́ bọ̀ o. As far as that girl is concerned, she's no go area, please.
Àbò mummy, ṣe bí ọmọ tẹ support ni, ọmọ tẹ ní wípé she's good.
I'm no more supporting the union.
Ọmọ ga báyìí o. Ilé bí a sọ pé òun ò support, bí sọ pé òun ò support. Mummy, ẹ wo, ó dà, kí nìdí tẹ́ fi sọ pé ẹ̀ tún support mọ́?
Ẹ ó dà, sórí ẹni tó sọ̀kò sórí òrùlé, ó fẹ́ gbọ́ tẹnu onílé ni, ó fẹ́ gbọ́ ni. Sórí ọmọ yẹn, mi ò lè gbà kó fẹ́, nítorí pé look at your standard ná, kó tó wá stoop so low lọ sí irú ilé yẹn ló fẹ́ lọ fẹ́ ọmọ. Number two, ìgbà tí mo ní kó mú ìyàwó wá, ṣé mo rán ẹ kó lọ mú abilékọ wá fún mi?
Mummy, mo mú kíní wá ní pé ìwà ò dáa, eléyìí tó tún eventually endorse ẹ tún ní pé ìwà ò èkì máa ń fẹ́. Wọ́n mummy, èmi.
Ṣó fẹ́ máa gbómi lẹ́nu ni? Adédayọ̀, ilá ò kì í gajo nírè ẹ̀ lọ o.
Mummy, I've made up my mind concerning this lady. Òun ni máa fẹ́. I love her so much and nothing will stop me from marrying her.
Wọ́n gbé love dànù, gbé love dànù. Ṣé yẹn love irú ìyẹn náà fi ń ṣe marriage ni? Adédayọ̀, ọmọ rere tó máa ṣèyá fún ẹ dalẹ́, òun ni mo gbàdúrà fún ẹ. Kì í ṣe abilékọ tó ti bímọ síbì kan, tó ti ṣèranù ní kékeré.
Mummy, I made up my mind concerning Lizzie. Òun ni máa fẹ́.
O ò lè fẹ́ ni mo sọ fún ẹ. Mo náà lè fẹ́.
Mummy, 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 òun ni máa fẹ́.
Lọ́fẹ́ kí n máa wọ̀ ẹ́.
Nothing will stop me.
Are you working out on me? Adédayọ̀, Dayọ̀. Hey.
Mommy, mommy, why don't you allow Brother Dayo to get married?
Come on, shut up. Kí ni ìwọ mọ̀ tó ń jẹ́ marriage? Kí ló mọ̀ tó ń jẹ́? Come on, shut up. Kí ló mọ̀ tó ń jẹ́ marriage?
Mommy.
Ọmọ tó jẹ́ pé ìyá ò train. Ó rí bẹ́ẹ̀ mi ṣe train ìwọ dáadáa ní wò ṣe gbóyún. Ọmọ tó ti bímọ kan síbì kan.
But mommy, the reason why you don't want Brother Dayo to get married to Auntie Lizzie, it's not fair.
Come on, go inside. Get out of my sight.
Muniru, go and open the gate.
Adédayọ̀.
Ọ̀gá.
Dayọ̀.
Go and open the gate for me.
Dayọ̀. Ṣé torí ọmọ yẹn ló ṣe fi mí sílẹ̀ lórí ìdúró?
Ẹjọ́ mummy mi wá fi sùn yìí. Daddy, obìnrin tí mo fẹ́ fẹ́, mo fi hàn mummy mi, wọ́n láwọn ò fọwọ́ sí. Mo dẹ̀ gbà sí wọn lẹ́nu. Àwọn náà ló ń sọ wípé mo ti ń dàgbà o, pẹpẹsẹ o, kí mọ́bìnrin wálé o. Mo mọ́bìnrin kejì wálé. Wọ́n dẹ̀ gbà tọwọ́ tẹsẹ̀. Inú mi dẹ̀ ń dùn, àbárí ìrìn àjò fẹ́ wa lọ.
Mi ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Mummy mi kọ́ dàdé sọ wípé àwọn ò fọwọ́ sí mọ́. Ah, kí ló ṣẹlẹ̀? Ẹ sọ fún mi. Ẹ ọmọdé ni mí, èmi ò mọ̀ kankan pa ẹ marriage igbá kan àwo kan. Èmi ní àwọn sọ fún wọn pé kò sí nǹkan tó lè stop mi láti má fẹ́ èèyàn tèmi fẹ́ fẹ́. Òun ni mo á sọ fún yín o, mi ìfẹ́ wàhálà o.
Ọ̀kàrẹ̀ láì. Ṣé o rí ìyá rẹ̀ náà, n ó pè, n ó sì bá sọ̀rọ̀. Àmọ́ tó náà bá rí lọ́bẹ̀ tó fi wá rọwọ́, yóò ṣàlàyé. Ṣùgbọ́n o, ìyá rẹ̀ gbà kó gbà, kò di ọjọ́ ìgbéyàwó tá a sọ lọ́wọ́ o. Ó ti gbọ́n tí mo sọ, n ó mọ̀ bá ṣe pé.
Ẹ ṣọ́ọ̀pù ẹ máa pè wọ́n.
Ah, ṣe bẹ́ẹ̀ mi mo sọ bẹ́ẹ̀ fún, n mọ̀ bá ṣe pé, yín sì yanjú ẹ̀.
Ẹ ṣeun.
Ọ̀kàrẹ̀ láì.
Ẹ pẹ́ fún wa sir.
Àdúrà rẹ̀ ó gbà.
Kí ni tí mo
Hey, Mommy, you know that you haven't paid my school fees.
You and money. Ṣé bó ṣe gbowó kan ní last week?
Mommy. Hey, mommy, mommy, mommy. That's Brother Dayo's fiancée's mom.
That's the woman.
So, wàhálà ni mi ò tí o máa tí rẹ̀ jà mi, mi ò lè lọ party kankan.
Trust God, Ọlọ́run máa ṣe.
Madam, wọ́n lẹ́yìn níyà Lizzie or Elizabeth or whatever.
Yes, she's my daughter.
Good. Please warn your daughter. Warn your daughter very well to stay clearly, to stay away from my son. Kí ló dé? Wọ́n sọ ẹran kan mọ́kàn kíkan kọ̀ọ̀kan pa ni. I don't want your daughter with my son again. Màjọ madam, mi ò gbé dọ́dọ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ ránṣọ yín níbi tó ti ya jàre, ẹ̀yin kọ́ ni mò ń bá wí. Madam, ẹ sọ fọ́mọ yín kó wọkọ̀ tiẹ̀ síwájú. Kó dẹ̀ má kọ ẹ̀yìn èmi àtọmọ mi síra. Ṣó ti yé yín? Kó má kọ ẹ̀yìn èmi àtọmọ mi síra. Ọmọ mi nìkan kọ́ ló wà Nàìjíríà yìí. Kó lọ wọkọ̀ tiẹ̀. And I don't want to see your daughter with my son. Mo repeat ẹ̀, kẹ́ get it straight. I have spoken. Ló dé? Onírànù òṣì, mo wá wọn, mi ò rí wọn.
Mi máa irú eléyìí kẹ̀. Kí ló ṣẹlẹ̀ gbogbo?